Kú akéwì.
Ọba ń kí ọ.
Àìpọ̀ lágboolé wa ní òjì àhó mebó sàn ju àìpọ̀ lágboolé wa ní òjé alọ́pọlọ. Apá ọ̀tún ẹyẹ kò wé ẹnìkan kì í jẹ́. Apá òsì ẹyẹ kò wé ẹnìkan ò gbúdọ̀ yí láta. Ìhòòhò làásẹyẹ kò wé mebóru ọ̀gànjọ́ là á jẹ́. Ẹ̀gbọ́n náà, kí lohun tó dé tó gun wàhálà ṣe wá pọ̀ lórí ẹyẹ tí ò tẹ́dìyẹ? Ẹgbọ́n náà, ta ló lè sọ fún wa? Ọ̀rọ̀ àwọn alákatakítí ẹ̀sìn lórí ewì ọ̀tẹ̀ yìí dálé lórí. Bá a rẹ́ni tí ò lóye ẹ̀sìn tí ń bínú sórin tiwa, ẹ sọ fún wọn kó lọ rè sí mẹ̀dọ̀. Ẹwẹ́ni tí ń kúnlẹ̀ dẹ́sà òkété tó ṣe pórí ìkúnlẹ̀ ló wà tó sì fi pẹran òkété àti tẹran òkété ò tún sẹ̀yìn ìkúnlẹ̀ tó yẹ ó tún lè kúnlẹ̀ sínwó òkété lọ́dọ̀ alátẹ. Kí léèrè tá a jẹ lára òkété ẹran tí ò tágbò kan àmúpaléyá tọrọ sọnù, wọ́n ti lọ gbé Ṣàngó. Ẹgbọ́n náà, ṣépè ó ti wá pọ̀ ju ohun tó nù lọ ọmọ Nàìjíríà. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà tí wọ́n porúkọ ẹ̀ ló jẹ́ káwọn baba ńlá baba wa tẹ́wọ́ gbà á nígbà táwọn Àràbù mú tọ̀ wọ́n wá. Kápọ̀ ọmọlàkejì ṣe wọ́n bọ́sẹ̀ ti ṣe ń sojú kò sí nínú ẹ̀sìn Islam ló jẹ́ káwọn ọmọ aládé ó tẹ́wọ́ gbé lárugẹ. Ẹlù ń pọ́npọ́ ẹ tójú ẹ̀ yọ̀dà ò sí láyé àwọn tó gbẹ̀sìn ọ̀hún wálé. Ìdí abásìrè tí wọ́n fi ń pẹ̀sìn kan ọ̀hún lẹ́sìn àlàáfíà. Àjànàkú ṣé kí n má parọ́, lásìkò tá a wà yìí ohun gbogbo ti yàtọ̀. Bẹ́ẹ̀ délé Haúsá, bẹ́ẹ̀ délé Yorùbá, bẹ́ẹ̀ délé Ìgbò, gbogbo ibi tí wọ́n ti ń ṣẹ̀sìn Islam lórílẹ̀‐èdè yìí, wọn aláwọn ń gbèjà Ọlọ́run àlá bí ẹni pọ́lọ́run ló bẹ̀ wọ́n ń ṣẹ́. Báàrẹ̀ ni ó sọ̀rọ̀ kò bá kùn gbé sànà bì bí kólúwa rẹ̀ ó fi kú ṣèfàjẹ́ ní yá wọn lára. Báwọn ọmọ Aláùsá alákatakítí ẹ̀sìn bá jẹ́ranko tẹ́mi èèyàn òjò àwọn wọ̀nyí lójú. Ẹgbọ́n náà, sóyè àtún lè rí lára ọmọ aládé tí ó mọ hùwà bí òmùgọ̀.
Kí ni ìyàtọ̀ A àti B tó ju distance lọ àtàwọn alákatakítí ẹ̀sìn ilẹ̀ Haúsá àti tilẹ̀ àwa Yorùbá? Ọgbọọgba ni wọ́n bójú òtó tòkèrè. Ṣebí àwọn Yorùbá ló fárígá tí ò dáríjì Ta ni Ọlọ́run tó ló ṣe àwọn. Ṣé tójú bá pa fírí ṣerú àwọn yẹn, ṣé wọn ò lè ṣèdájọ́ ọwọ́ fún Tani Ọlọ́run tí wọ́n mú sínú àkóló wọn ni? Ọlọ́run ló mọ̀ mẹ́ni tí ń sìn òun kásàfi sẹ́nu ká dákẹ́.
Àjànàkú, mo ní ẹgbọ́n náà, inú ibo ló wà nínú Alukuran? Bóyá ẹ lè tọ́ka sí fáwọn tá a jẹ́ kèfèrí. Mo ní níbo ló wà? Orí títì ìjọba ló tọ́ láti máa sin lúwa. Bẹ́ẹ̀ dé Saudi, bẹ́ẹ̀ dé lu Mẹ́kà, ẹ ò lè rí kí wọ́n gbégi dínà torí pé wọ́n fẹ́ sin lúwa. Òdì òdì lọ̀rọ̀ wa, gbogbo ohun tá a bá gbà lódì lódì là ń lò wọ́n sí. Abálájọ tá a fi ń bẹ lẹ́yìn láàrin àwọn ọmọ ẹlẹ́sìn Islam. Ẹ̀yin ìjọba wa, ṣé bẹ́ẹ̀ ti ṣe máa wòran táwọn èèyàn ó sì máa ṣèdájọ́ ara wọn látàrí àìlóye ẹ̀sìn tí wọ́n gbé karí sí rèé? Tó bá ṣe páláboyún kan ní rọbí tí wọ́n wá ń gbé dìgbàdìgbà, ṣé kò ní jọ́lọ́run nípè tí ò bá rọ́nà kọjá débi tí ó ti bímọ? Kí lohun tó dé tẹ́ ẹ kórìíra ọmọlàkejì débi pé ẹ̀ ń fọ̀rọ̀ tiyín ni wọ́n lára sóhun tó bójú mu ni? Tó bá ṣe pé màálù la gbọ́ tó jákùn tó wá mórí lọ síbi ẹ̀yìn èèyàn yìí kóra yín pọ̀ sí, ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú ó gbàdélé. Ohun tó dá mi lójú ni kò sì sí bẹ́ẹ̀ ti ṣe lẹ́ẹ̀gbọ́ lọ́hùn gbọ́ tó bẹ́ẹ̀ kófìrí ikọ̀ Boko Haram pẹ̀lú àdó lọ́wọ́ àti ìmáàmù pẹ̀lẹ́yìn ọmọlẹ́yìn ẹ̀ ní dúró bí orin Ọlámídé Bàdó. Ibi sọkọ̀ ojú òfurufú ní paridàridà bí ẹni tó fẹ́ já lẹ́yìn ọ̀gọ̀rọ̀ èrò lórí ìgbẹ́ àfọwé, kò ní sẹ́nìkan tí ó ṣàyà gbàǹgbà tó lóun fẹ́ dúró túnṣẹ́ Olúwa. Kí lóhun tó wá lè dé tẹ́ ò lè fààyè ibi tó ní kálukú lè gbà sílẹ̀ tí ò sì ní díṣẹ́ Ọlọ́run ẹ̀ ń sìn lọ́wọ́? Kò sì yẹ ká fìmọ̀ tara ẹni nìkan ní ọmọlàkejì lára tẹ́ ẹ bá mọrú Ọlọ́run ẹ̀ ń sìn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹ̀kọ́ lohun gbogbo ń kọ́ ni. Ẹ̀kọ́ ńlá nírú ìṣẹ̀lẹ̀ tá a rí wò lórí social media yìí wò láìpẹ́ níbi tá a ti
Yóò padà bọ̀. Nígbà tí dìdìrìn aláìlérò tí ń jambula ẹnu láàrin àwọn 36 kìnìún, kò mọ̀ pé púpọ̀ nínú àwọn tí wọ́n láwọn ń kírun yẹn, wọn ò gbàgbó. Now ọ̀rọ̀ dọ̀rọ̀ àfàdá pakú, ikú ti sá lọ báyìí, àdá tún ti nù. Wọ́n ba márúwá ẹ jẹ́, àfàìmọ̀ kó má ṣe pé wọ́n ti pa ìwọ gan torí àárí òpin sinimá yẹn. Ẹni tí bá ti kú báyìí ní títí ẹ̀ gbé. Kọ́lọ́run ṣàánú fún wa lọ́wọ́ ìjọba tá a ní lórílẹ̀‐èdè yìí, níbi tí ẹ̀mí àwọn èèyàn ti jọ wọ́n lójú. Bẹ́ẹ̀ ráwọn tó ń sòkú náà, wọn á gbójú títì kanrankan, wọn á pàgọ́ sójú títì, orí fíìdì wọn ò ní lò ó. Ọjọ́ wo la tó fẹ́ lajú lórílẹ̀‐èdè tá a wà yìí ná?
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Kò síbi tọ́wọ́jà erin òde, kò síbi tó máa aládé wà lálẹ́dẹ̀ àgbáyé tí wọn ò ti máa gbóhùn èmi Àjànàkú fún paribiribi tá a ti gbéṣe láyé ọmọ adarí oorun. Aláwọn olólùfẹ́ nílùú Àràbù tí wọ́n jẹ́ ó yé wa pé bí wọ́n ti ṣe ń ṣẹ̀sìn Islam lórílẹ̀‐èdè tí wọ́n yàtọ̀ sí tiwa níbí. Oògùn kókúkókú lòun táwa ń ṣe ní tiwa. Wọ́n ní táwọn Àràbù bá fẹ́ kírun jímọ̀, tí mọ́sálásí ò bá gbà wọ́n, wọ́n á bọ́ sí gbọ̀ngàn ńlá tàbí kí wọ́n lórí fíìdì láti sinlúwa tiwọn. Wọn kì í dí ojú ọ̀nà láti kírun, kò ṣẹlẹ̀ rí. Ẹ gbọ́dọ̀ kí láǹfààní ìrun tá a kí tá a fi ń dáwọn èèyàn lóró? Ọlọ́run òróró, Ọlọ́run kò di bàjẹ́, Ọlọ́run kì í ṣègbè òṣìkà. Gbogbo orílẹ̀-èdè kórílẹ̀-èdè tẹ́ ẹ bá ti rí tí wọ́n fẹ̀sìn kan díkejì lọ́wọ́, ẹ lọ yẹ̀ díẹ̀ wò. Orílẹ̀-èdè bẹ́ẹ̀ kì í ní dàgbàsókè àti tayọ fún wọn a máa nira. Ohun tí ò da òlòókọ méjì kò dá náà la ó mọ̀ pé ká wá torí ipá afẹ́ ṣẹ̀sìn, ká wá gbégi dínà tọ́pọ̀ èròǹgbà. Ṣé kí n má parọ́, ojú ohun tó kù díẹ̀.
Má tiẹ̀ dá wọn lóhùn. Tẹ́ ẹ bá mọ̀ pé Ọlọ́run lẹ́ ń sìn, ẹ ṣe lọ sọ́nà Àbújá Road ní Express Road, ẹ lọ kírun jímọ̀ ńbẹ̀. Ọlọ́run á dìnnà ẹ̀yìn, yóò sọ pé òun ò mọ̀ yín rí, kò gbéṣẹ́ rán yín. Ọlọ́run ò mọ̀ yín rí. Ẹ̀yin ẹ ṣáà ti lọ sí highway, ẹ lọ dán gbàgbọ́ yín wò, ẹ lọ dán wò.
Ẹ̀yin alákatakítí ẹ̀sìn, ẹ dákun dábọ̀, ẹ má fi ti yín kó bá wọn tí ń sinlúwa láwọn tí ń ṣẹ̀sìn Islam ní tòótọ́ láyé jẹ́. Àti ráwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ti pàṣẹ bí wọ́n ti ṣe mọ Ọlọ́run lọ́kan jèrè ọkàn ogunlọ́gọ̀ àwọn kèfèrí sínú ẹ̀sìn Islam, tóun gbogbo òsìtọ́wọ́ wọn dìbàjẹ́. Wọn kì í bínú ẹlẹ́sìn kejì, ọ̀kan ṣoṣo sáà ni wọ́n mọlúwa ní tiwọn. Bẹ́ẹ̀ rí wọn lóde, bẹ́ẹ̀ rí wọn nílé ìjọsìn, bẹ́ẹ̀ pàdé wọn ní gbàgede àríyá, ẹni yìí ẹni ẹ̀yẹ ni wọ́n, wọn kì í ṣẹni àrífín. Ẹ̀sìn Islam yé wọn yékéyéké. Wọn kì í bínú ọmọlàkejì, wọn kì í ráyé fín. Olóríire ni wọ́n, wọn kì í dá lórúkọ mọ́ sápà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ á lọ pàdé ńbẹ̀: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì.